Aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Ajíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Ajíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Ajíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Ajíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Òyìgìyìgì Olú ọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo àgbáyé ìbá moríkì rẹ ni, báwo ni ìbá ṣe dùn tó?
Òyìgìyìgì Olú ọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo àgbáyé ìbá moríkì rẹ o, báwo ni ìbá ṣe dùn tó?
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ kì yóò sànà sórúkọ rẹ.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀lẹ̀. Àwọn ọmọ rẹ kì yóò sànà sórúkọ rẹ.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó
Ẹ̀fìn ayé.
Ẹ wá wò Olùgbàlà.
Ayé mi dire. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere.
Ẹ wá wò,
Tó sáyé mi di rere.
Come and see o.
Come and see.
Come and see o.
Come and see.
Come and see what the Lord has done. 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 Come and see o.
Come and see.
Come and see o.
Come and see. Come and see what the Lord has done. Come and see what the Lord has done. Come and see what the Lord has done. Come and see what the Lord has done.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Venez voir o.
Venez voir.
Venez voir o.
Venez voir. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait. Venez voir ce que Dieu a fait.
Orí mi tí ó kọ́ fìlà, ara mi tí ó kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ́ bàtà, èmi yóò yìn ọ́ o, Bàbá.
Orí mi tí kò kọ́ fìlà, ara mi tí kò kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà, èmi yóò yìn ọ́ o, Bàbá.
Orí mi tí ó kọ́ fìlà, ara mi tí ó kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ́ bàtà, èmi yóò yìn ọ́ o, Bàbá.
Orí mi tí kò kọ́ fìlà, ara mi tí kò kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà, èmi yóò yìn ọ́ o, Bàbá. Ní orúkọ Jésù. Ayérayé Bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, a sọ wípé o ṣé, a sọ wípé o ṣé, a sọ wípé o ṣé. Ìwọ tó ní ògo, gbogbo ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Fún títóbi agbára àti àánú rẹ lórí ayé wa ní òrèdòrè, gba ọpẹ́ àti ìyìn. Àwa náà tún lè nínú ọjọ́ mìíràn tí í ṣe ọjọ́ ayọ̀, ọjọ́ rere, èyí tí ìwọ Ọlọ́run ti bùkún. A sọ wípé o ṣé o, wípé o tún fún wa lóore ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ ní àfẹ̀mọ́júmọ̀, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A dúpẹ́ fún ọwọ́ ọ̀tún wa, agbára rẹ, èyí tí ò fi gbé ẹnìkọ̀ọ̀kan wa ró, tó fi ṣe ẹnìkọ̀ọ̀kan wa lógo, èyí tó fi mú ayọ̀ wa kún, gba ọpẹ́ àti ìyìn. Ìyá béèrè fún àánú, ṣàánú fún wa, dáríjì wa, ṣe wá di mímọ́. A fẹ́ ọwọ́ agbára rẹ, Bàbá, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ó yá fọwọ́ agbára rẹ hàn, fi títóbi rẹ hàn, ó yá ṣe tẹnìkọ̀ọ̀kan wa ní rere, nínú orin, nínú àdúrà, nínú ọ̀rọ̀ wa, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Bàbá tí ń bẹ ní ọ̀run, ayé wa kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo ju àtẹ̀yìnwá lọ. Jẹ́ kí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí rí ọwọ́ agbára, ọwọ́ ìyanu rẹ, ọwọ́ àlàáfíà rẹ, ògo rẹ àti títóbi rẹ nínú ayé wa. Níbikíbi yòówù kó wù ká lè jẹ́ láyé, kẹ́rì wa kó sì mọ́ pọ̀ sí lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ pé wọ́n ti ṣe èyí, wípé ju bá ṣe lérò, ju bá ṣe fọkàn sí, ju bá ṣe ń rí, ju bá ṣe nírètí lọ, ìwọ yóò dábìrà nínú ayé wa ní òwúrọ̀ yìí, ìwọ sì ṣe ìyanu ayé wa ní òwúrọ̀ yìí. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
A tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa tí à ń kà lọ. Amen.
Amen.
Tó ibi àwọn kókó mìíràn tó kàn kó tó di wípé a mú, a kúrò lórí ẹsẹ̀ Bíbélì, òun la fẹ́ gbé yẹ̀wò ní òwúrọ̀.
Nínú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 2 dé 5. So ẹsẹ̀ 5 yẹn òun la ṣiṣẹ́ lórí lónìí. Ètò pé ní àná a lọ lérèfé lórí rẹ̀. Tó lónìí a farabalẹ̀ mọ̀ kí ni kókó tọ́lọ́run fẹ́ kí a mọ̀ nípa rẹ̀. Amen. Ó bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Mósè ìránṣẹ́ mi kú.
Mósè ìránṣẹ́ mi kú.
Ǹjẹ́ ìwọ dìde?
Ǹjẹ́ ìwọ dìde?
Gòkè Jọ́dánì yìí, ìwọ àti gbogbo ènìyàn yìí, sí ilẹ̀ tí mo fi fún àwọn, tí mo sílẹ̀ tí mo fi fún wọn,
Gòkè Jọ́dánì, ìwọ àti gbogbo ènìyàn, sí ilẹ̀ tí mo fi fún
àní fún àwọn ọmọ Ísírẹ́lì.
Àní fún àwọn ọmọ Ísírẹ́lì.
Ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín bá tẹ̀,
Ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín,
ẹ̀yin ni mo fi fún gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè.
Ẹ̀yin ni mo fi fún gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè.
Àti aginjù, àti Lébánónì yìí, àní títí dé odò náà, odò ńlá ni,
Àti aginjù, àti Lébánónì, àní títí dé odò ńlá,
odò Éfárátè,
odò Éfúrátè,
gbogbo ilẹ̀ àwọn Hítì,
gbogbo ilẹ̀ àwọn,
àti títí dé òkun ńlá, àti títí dé òkun ńlá
àti títí dé òkun ńlá,
ní ìwọ̀ oòrùn.
Ní ìwọ̀ oòrùn.
Èyí ni yóò ṣe òpin ilẹ̀ yín.
Èyí ni yóò ṣe òpin ilẹ̀ yín.
Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ
Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ
ní ọjọ́ ayé rẹ gbogbo.
Ní ọjọ́ ayé rẹ.
Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè,
Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú,
bẹ́ẹ̀ ni èmi ó sì wà pẹ̀lú rẹ.
Bẹ́ẹ̀ ni èmi ó sì wà.
Èmi kì yóò sì fi ọ́ sílẹ̀,
Èmi kì yóò sì fi ọ́
bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́.
Amen. Tá a bá wo ẹsẹ̀ Bíbélì dáadáa, kí ni nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ẹsẹ̀ 5 yẹn? Ó ní kíyèsí, ọkùnrin kan kì yóò lè dúró ní iwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Amen. Ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ ni wípé nígbà tó bá sọ fún wa wípé dìde, gòkè lọ, àbí gbéra lọ ṣe nǹkan báyìí, ò nídìí àti bẹ̀rù àwọn nǹkan tó pàpàdé nínú ìrìn àjò tọ́lọ́run ti ní kó dìde kó lọ yẹn. Ò nídìí àti bẹ̀rù àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ nínú àwọn àkókò tí ọba ń ṣe àwọn ọba ń gbé àwọn ìgbésẹ̀ tí Ọlọ́run bá ní kí o gbé. Amen. Ìmọ̀ bọ́lọ̀ tí mo sọ yé wa. Tọ́lọ́run bá ti ní lọ síbì kan, ọ̀rọ̀ tí ẹ kọ́ ni láti sọ mọ́ sọ wípé kí ni láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀, ejò bẹ́ẹ̀bẹ́ẹ̀, àkekèé bẹ́ẹ̀bẹ́ẹ̀, bóyá ṣe pé kí ni àwọn ẹranko tí wọ́n burú yìí, kí ni wọ́n pè kókójì, àwọn kaimọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀ nígbà tí mo sọ wípé wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ no, nítorí wípé kí ni ẹni tó ní kọ́ lọ yẹn, ọmọ yìí pé gbogbo nǹkan wọ̀nyí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó tó sọ fún ẹ pé kó ṣe kí ni o, kó tó pé lọ. Ṣùgbọ́n nítorí pé ó ti gbàgbára lọ́wọ́ wọn, kò sí nǹkan tí wọ́n fi ọ́ ṣe, ìdí ló sọ fún ẹ pé kí ni o, lọ. So títẹ láti gbéra láti lọ, nítorí pé kì yóò sí ohunkóhun kan tí yóò lè dúró ní iwájú rẹ láti dí ọ lọ́wọ́ láti ṣe nǹkan tí ó yẹ kó ṣe. Ìyẹn jẹ́ bá number one. Number two, tí ọ̀tá máa sọ nípa wípé kí ni tọ́nà bá ní kó lọ, tirẹ̀ láti lọ, nítorí pé kì yóò sí ẹnìkan tí yóò lè dúró ní iwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Òun ni wípé kí ni tó bá lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kó lọ, wo ò nídìí àti bẹ̀rù pé kí ni ènìyàn yóò fi mí ṣe. Amen. Ò nídìí àti ṣe kí ni? Ẹ ń gbọ́? Ò nídìí àti bẹ̀rù kí ni ènìyàn yóò fi mí ṣe. Èyí ni wípé kí ni Ọlọ́run ti ṣáájú rẹ lọ. Ẹ mọ oríkì tá a mọ̀ kí Ọlọ́run ni ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì, aṣíwájú ẹni ńlá lọ, akẹ́yìn ńlá bọ̀. Yẹ̀dí wípé kí ni tó bá ní lọ ṣe nǹkan kankan, nítorí kọ́ lọ ṣe òun, bó ti wù kíbẹ̀ kó jìnnà tó, òun ó ti lọ ṣáájú kíwọ̀ kó tó ṣe kí ni o, kó tó débẹ̀. Tó bá fi lè lọ ṣáájú kó tó débẹ̀, ó túmọ̀ sí wípé gbogbo tó lè jẹ́ wàhálà, ewu, ibi tí ń bẹ níbẹ̀, òun ti palẹ̀ rẹ̀ mọ́ kúrò níbẹ̀ níjẹba. Abálájọ tá a fi rí Dáníẹ́lì, abálájọ tá a fi rí Méṣákì, Ísákì àti Abẹ́dínígò, tí wọ́n sọ pé àwọn ò ní bọ òrìṣà tí Báálì gbé kalẹ̀, tí wọ́n ní àwọn ò ní tẹríba fún ère kankan, tí wọ́n sì ní tí Daniel sọ wípé Òun ò ní pe Ọlọ́run kankan àfi Ọlọ́run tó dá ọ̀run òun àti ayé, àní tó dá ìsì, tó dá òun ní àwòrán rẹ̀. Nígbà tí wọ́n sọ pé ẹni tí ó bá ti ṣe o, àwọn ò jù sínú iná, ẹni tí ó bá ti ṣe o, àwọn ò jù sínú kòtò lion. Wọ́n mọ̀ ju Méṣákì, Ísákì àti Abednego sínú iná, ṣùgbọ́n iná ò sí wọn ní kankan, nítorí pé kíni? Ọlọ́run ti lọ ṣáájú wọn. Wọ́n ju Daniel sínú kìnìún, lion ò sí kankan fún Daniel, ṣùgbọ́n nítorí pé kíni? Ọlọ́run ti lọ ṣáájú Daniel. Amen. So èmi àti ẹ lónìí, kí ni tó lè máa mú kí ẹ̀rù kó bà wá, kó bà ọ́, kó bà mí, kó bà ẹnì kọ̀ọ̀kan wa láti lè dìde láti gòkè lọ sí Jordan? Èmi ò rí. Níwọ̀n bàtọ́ náà bá sọ pé lọ, Ọlọ́run ní dìde gòkè lọ sí Jordan láti lọ gba ilẹ̀ ìní rẹ̀. Èmi ṣe bí lánàá lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tí wọ́n bá rí àwọn kan tí wọ́n mọ̀ sọ wípé ẹ ẹ bí ẹ ti ń pè tí mo bá ṣe báyìí lágbájá ó bínú. Wọ́n mọ̀ sọ ní ọ̀pọ̀lọpọ̀ gbà, tọ́lọ́run bá ní ṣe kankan, tí bàbá rẹ̀ bá ní no, tí màmá rẹ̀ bá ní no, ò gbọ́dọ̀ ṣe, ò lè gbọ́ ohùn bàbá rẹ̀ àbí màmá rẹ̀ ju títí Ọlọ́run lọ. No, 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 no. Ohùn Ọlọ́run ó ju ohùn bàbá àti ìyá rẹ̀ lọ. Bàbá àti ìyá rẹ̀ kọ́ ni wọ́n ní ọ́. Bàbá mi àti ìyá mi kọ́ ni wọ́n ní mí. Ọlọ́run ló ní mí. Ọlọ́run kàn fi mí fún wọn láti tọ́jú mi, láti wò mí ni. Àwọn ọmọ tí mo ní kìí ṣèmi ni mo ní wọn, Ọlọ́run ló ṣe kí ni o, ló ní yín. Ọlọ́run kàn fún mi àmì àti mọ̀mọ́ yín láti pé ká lè tọ́jú yín, ká lè tọ́ yín, ká lè wò yín ni. So tó bá tàkókò kan, Ọlọ́run bọ̀ wá sanwó iṣẹ́ kálukú fún un. Tí mo bá ṣe ojúṣe mi gẹ́gẹ́ bó tọ́, gẹ́gẹ́ bí bàbá tọ́lọ́run pè mí, ń gbé owó iṣẹ́ mi. Tí ì bá ṣe, ń gbowó iṣẹ́ mi. Bẹ́ẹ̀ náà ni bọ̀mọ́ yín náà, tí mọ̀mọ́ yín bá ṣojúṣe bó tọ́ àti bó ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ lórí ayé yín, wọ́n gbowó iṣẹ́ títí wọn. Tí wọ́n bá ṣiṣẹ́ náà, wọ́n gbowó iṣẹ́ wọn. Lọ́dọ̀ Ọlọ́run, bọ́ bá ṣe mójútó ohun tó fi lé ọ lọ́wọ́ sí, bẹ́ẹ̀ náà ni yóò ṣe san owó iṣẹ́ tí ó gbà, àti bó ni yóò ṣe tó irú owó iṣẹ́ wo ló sì gbà pẹ̀lú. Amen. So mò ń sọ lẹ́yìn fún wa, ọ̀tọ̀ ni ẹ̀kọ́ lẹ́yìn o, ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ níbẹ̀ ni wípé kí ni Ọlọ́run ò lè sọ fún wípé lọ, kọ́ wá sọ wípé hàn, màmá mi ní kí n má lọ o, tí mo bá lọ wọ́n nà mí, bàbá mi ní kí n má lọ o, tí mo bá lọ wọ́n nà mí. Níwọ̀n bàtà wá jẹ́ pé Ọlọ́run ló ní kó lọ yẹn, wọ́n lọ kó dé kí bàbá rẹ̀ wá nà, lọ kó dé kí màmá rẹ̀ wá nà. Tó bá yẹ pé lóòótọ́ tí èsì pé ìfẹ́ inú rẹ ló ṣe, pé agbárí ló lò, tó yẹ pé Ọlọ́run jẹ́ pé Ọlọ́run ló ní kó lọ tọ́ lọ, ó rí pé kíni màmá rẹ tó lòun ọ̀ lọ yẹn bákan méjì ní, àbí bàbá rẹ tó lòun ọ̀ lọ yẹn, tó bá dé nínú kí màmá rẹ gẹ́gẹ́ kó ti sọ wọlé, àbí bàbá rẹ kó ti sọ wọlé, kó ti fọ̀rọ̀ lẹ̀, àbí kọ́nà kó náà kọ́ wa gba kù mọ́ Ọlọ́run sórí, kọ́ lọ nà náà lẹ́gbàá. Amen. Nítorí pé kíni ó ń tako ìfẹ́ Ọlọ́run nínú ayé rẹ̀. Ọlọ́run yìí sì gbà kí yóò dí àwọn tirẹ̀ lọ́wọ́. So èyí náà sọ wípé kì yóò sí ọkùnrin kan tí yóò dùn níwájú rẹ̀. So ìtọ́nà fẹ́ kémi àti kámọ̀ ní wípé a nídìí àti bẹ̀rù ẹnìkankan rárá tó nígbà tó bá ní ká tẹ̀síwájú. Ohun tí máa mú kéèyàn bẹ̀rù nígbà tó bá ní ṣe nǹkan tẹ́ pé àtiṣe wa mọ nira, yóò mọ bá ẹ lẹ́rù, kò ju wípé nígbà tí ènìyàn gẹ́gẹ́ fúnra ara rẹ̀ ọba ti kúrò lójú ọ̀nà tọlọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọba sì jẹ́ olóòótọ́ síbẹ̀ pẹ̀lú Ọlọ́run àti pẹ̀lú ènìyàn gbogbo, ní ọ̀gbà tó bá jẹ́ wípé o sì dúró lórí ẹsẹ̀ rẹ, tẹ́ pé ojú ọ̀nà ibi tọ́lọ́run fi ọ́ sí ló ti ń rìn, tó yẹ pé ibi tọ́lọ́run ní kò jókòó sí ló ti ń jókòó, ibi tọ́lọ́run ní kò dúró sí ló ti dúró, ipò bọ́tà bá bọ́lọ̀ bá ṣe ni kò ṣe níbẹ̀ náà ló ń ṣe. Gbọ́ mi, mo fi ń dán lójú wípé o ò nídìí àti bẹ̀rù ẹnì kankan. Ẹ wo ibi tí mo wà yìí, èèmọ̀ yàn, èèléyàn, èsì ní ohunkóhun kan tí mo gbójúlé ju Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run lọ. Iná ni mọ́fà tọkàn mi fi máa ń balẹ̀ ní gbogbo gbà láti máa ṣe gbogbo nǹkan gẹ́gẹ́ bí ọba ṣe wá sí mi ní iye ìsìn. Ètò ọkọ mo mọ̀ wípé kò sẹ́yìn ta ni o, Ọlọ́run. Èyí tí mo bá ti rí wípé ọba ti fẹ́ mọ níyè méjì nínú, lè mọ já, mo mọ já wọ́n tirẹ̀ láti ti rí, láti ti kọ́ pé nígbà tí mo bá rí àrídájú nǹkan yẹn, láti fi mọ̀ ṣé nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí ni àbí nǹkan tó Ọlọ́run lọ́wọ́ sí. Ìgbà lọ́kàn mi yóò tó balẹ̀ láti bọ́ọ̀lù, láti kọlù, láti wọnú rẹ̀, láti ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó bá ṣe tó àìbó sí yẹ. So èmi àti ẹ, Ọlọ́run ti sọ pé ká dìde, ká lọ, ká sì gòkè lọ sí Jordan láti lọ gba ilẹ̀ ìní wa.
Láti lọ gba ògo wa padà, láti lọ gba ìpín wa padà, láti lọ gba ire wa padà, láti lọ mú kí ìran rere wa kó wá sí kíní o, sí ìmúṣẹ, kí ẹ̀rí rere wa kó sí kíní o, kó bẹ̀rẹ̀. Ohun tó kù kálukú kù ni pé kó gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ pé kí o gbé, kó sì máa rìn gẹ́gẹ́ bí ó bá ṣe rìn. Tó bá ti ń ṣe lè, ó rí wípé kíni, kì yóò sí ọkùnrin kan, ọkùnrin kan yẹn ni pé kì yóò sí ẹnikẹ́ni yòówù kó wù kó lè jẹ́, bó ti wù kó lágbára tó, tí ó lè kojú rẹ̀ láti sọ wípé, "Ẹ níbo lọ lọ́bẹ̀? Ẹ kí ló ń ṣe bẹ́ẹ̀? Nítorí ṣe ẹ dáwọ́ rẹ̀ dúró," àbí tí ó sọ wípé o gbọ́dọ̀ rógolo àbí o gbọ́dọ̀ níláárí. So àwọn kókó àkọ́kọ́ nìyẹn nínú àwọn tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa wípé ìwọ lọ, ẹ̀wọ́n mọ̀ sí èmi wá pè mí, ọkùnrin kì yóò sí ọkùnrin kan tí ó lè dúró níwájú rẹ̀, tí ó lè dúró níwájú rẹ̀ ní ọjọ́ ayé rẹ̀ gbogbo. Ohun tí sọ fún wa ni pé ká má ṣe bẹ̀rù. Àkọ́kọ́ nìyẹn, nítorí pé gbogbo tó lè mọ́ dá wa dúró, tó lè mọ́ ní wa, tó lè mọ́ yọ wá lẹ́nu, òun ti palẹ̀ wọn mọ́ kúrò ní ojú ọ̀nà wa. Jọ́dánì tí máa ń dún kòkò mọ́ ni, òun ti gba agbára kúrò ní ọwọ́ rẹ̀. So agbára ti wà lọ́wọ́ ẹni tó bá gbọ́ràn tó sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi yóò wà pẹ̀lú rẹ̀. Ó di méjì. Gẹ́gẹ́ bóun ṣe wà pẹ̀lú Mósè, níbẹ̀ lòun wà pẹ̀lú Joshua. Ìyẹn ní pé kíni, níwọ̀n bá tó bá ti ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí mo ṣe pa láṣẹ fún ọ, tó sì ń gbọ́ràn gẹ́gẹ́ bí àwọn aṣíwájú ṣe gbọ́ràn, tó ń gbégbèsè gẹ́gẹ́ bí àwọn aṣíwájú ti gbégbèsè, Ọlọ́run sọ pé òun wà pẹ̀lú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo, wípé òun wà pẹ̀lú rẹ ní gbogbo ìgbà. Òun sùn, òun wà pẹ̀lú rẹ. Òun jí, òun wà pẹ̀lú rẹ. Òun wà lẹ́gbẹ̀ẹ́, òun ṣe pùrùkù pùrùpù tó ń sọ pùpùpù pàpàpàpà kàkàkàkàkà bẹ́ẹ̀ ni tí ń yìnbọn, òun sì wà pẹ̀lú rẹ. Èyí pé kò síbi tó wà láyé yìí, òun ṣe kí ni o, ó wà pẹ̀lú rẹ. Àwọn kan máa sọ wípé kódà kéèyàn máa gbàdúrà léwẹ̀, kódà kéèyàn máa ka Bíbélì níléèwẹ̀ àbí nílé ìgbọ̀nsẹ̀. Èyí máa sọ pé bàbá láàárọ̀ ni, nítorí pé kí ni, kò síbi tọ́lọ́run èè wà, ibi gbogbo lọ́lọ́run wà. Ibi wo Ọlọ́run ṣe kí ni o, Ọlọ́run wà. Ọgbọ́n tó wí, ó ní èmi wà pẹ̀lú ẹ gẹ́gẹ́ bí mo sì wà pẹ̀lú Mósè. So èmi àti ẹ náà, àwọn kan ni wọ́n gba, wọ́n gbọ́rọ̀ sí Ọlọ́run lọ́jọ́ kìíní àná, tọ́lọ́run sì bá wọn rìn, Ọlọ́run dúró pẹ̀lú wọn, kò dojú tì wọ́n. So tí wọn náà bá bá a rìn, kò lè dojú tì ìwọ náà. Tèmi náà bá bá a rìn ní òtítọ́ àti lódodo, tí mo bá gbọ́ràn sí àṣẹ rẹ̀, kò lè ṣe kí ni o, kò lè dojú tì mí. Ọlọ́run kì í fi àwọn tí wọ́n ṣèfẹ́ rẹ̀, tí wọ́n gbọ́ràn sí àṣẹ, tí wọ́n rìn nínú àṣẹ rẹ̀, Ọlọ́run kì í fi wọ́n sílẹ̀ lábẹ́ bó ti wù kí ó rí. Ní gbogbo ọ̀nà, Ọlọ́run máa wà pẹ̀lú wọn, Ọlọ́run sì máa ń játìlẹ́yìn fún wọn. Èyí ní máa ń fà tó fi jẹ́ pé ní gbogbo ìgbà, mo máa ń rẹ́rìn-ín, mo sì máa ń kún fún ayọ̀. Wọ́n á máa ń ṣe yẹ̀yẹ́ àwọn kan tí wọ́n máa ń rò wípé kí ni, àwọn ní agbára, àwọn tóbi, àwọn ní ọgbà rékèrèkè láti máa yàn mí jẹ àbí láti máa ṣe mí níbi. Mo máa ń wò wọ́n títí, wọ́n ní àìnílàákàyè ṣe kí ni o, ó ń ṣe wọ́n. Nítorí pé kí ni, èyí tí àwọn gbójúlé, táwọn gbẹ́kẹ̀lé, táwọn fi ń rí mi bíi jẹjẹrẹ, àwọn ọmọ pé èmi tèmi, èmi ò gbójúlé gbogbo lèmi ò wo gbogbo léèyàn. Ọlọ́run ni mo gbójúlé, mo gbẹ́kẹ̀lé. So ẹnikẹ́ni tó bá ta fẹ́rẹ́fẹ́ tó bá sọ pé òun ní ipá àtagbára àbí ní ògùn àbí ní kankan tó bá yàn mí jẹ, Ọlọ́run tí ó ní gbogbo agbára ayé àtọ̀nà ọkọ̀ tó láti lórí gbogbo yóò fi àjùlọ sí kíni o, yóò fi àjùlọ hàn. So Ọlọ́run yẹn lè mọ́ gbára lé, tèmi fi mọ́ ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ gbá táwọn èèyàn bá ṣe nǹkan tí ò tẹ́ mi lọ́rùn tí mo rí kíni, mọ́ ò pé sọ ṣé mo dá ìjà mi jà ni láti ìpínlẹ̀ wa, láti inú oyún tí dé tí mo dé, ṣé èmi ni mo jà fúnra mi tí mo fi débi tí mo dé ni? So tẹ́nìkan bá wá ṣe nǹkan tí ò dá sí, àbí tẹ́nìkan bá sọ pé òun yàn mí jà, àbí tẹ́nìkan bá sọ pé òun gbégbèsè bí nípa tèmi, èwo ní ti tèmi láti mọ sọ wípé kí n yarí mọ́ lọ́wọ́? Nọ́nọ́nọ́. Ohun kan ṣoṣo tó ṣe pàtàkì tí wọ́n bá rí wípé àwa láti fẹ́ pàṣẹ ojú ti fẹ́ pọ̀ débi wípé ó ti fẹ́ mọ ṣe kinní fún mi, tí ìbá ti fẹ́ ṣe kinní kèmi ni pé kí n pààrọ̀jú fún un láì jẹ́ kó jí mọ̀ wípé etí ń ṣe yìí kò ṣe kinní o, kò tẹ́ mi lọ́rùn, ìfaramọ́. So tí ọba ti wọ̀, kálukú ọmọ lọ nílọ tiẹ̀. Nọ́mbà tó lásìkò nígbà tí ọ̀fẹ́ wọ̀ mọ́ láàtọ́ tó fi wàhálà fẹ́ pọ̀ jù láàrin Abraham àti Lọ́ọ̀tì, a rí pé Abraham sọ pé kálukú ọmọ lọ nílọ tiẹ̀, kọ́ bá ti sí wàhálà, bọ́ọ̀lù ti tèmi ṣe wà nìyẹn. Ṣùgbọ́n wípé kí ni ìwà máa fi wípé bóyá ẹ̀rù ń bà mí àbí mo lójo àbí àlè sọ̀rọ̀ ni wàhálà mi tí mo fi ń wòran. No, kì í ṣàlè sọ̀rọ̀, nítorí pé mo lẹ́nìkan tó sọ fún mi pé máa lọ gòkè lọ sí Jordan, èmi wà pẹ̀lú rẹ̀ nígbà gbogbo. So tó bá lóun wà pẹ̀lú mi, ó túmọ̀ sí pé gbogbo ẹnikẹ́ni tó bá dìde ibi sí ọ, òun yóò máa jẹ́ olùgbèjà. Ọgbọ́n tó wí ni níbì kan, ó ní ẹni tó bá fi ọ́ bú, lèmi yóò fi bú, ẹni tó bá fi ọ́ ré lèmi yóò fi ré, ẹni tó bá gbógun tì ọ́, èmi yóò pa wọ́n run. Ó ní wọ́n mọ̀ ṣe bẹ̀rù, wọ́n sì fẹ́, nítorí pé mi wà pẹ̀lú rẹ láti máa ràn ọ́ lọ́wọ́. Tó bá lóun wà pẹ̀lú láti máa ràn ọ́ lọ́wọ́, ìjọba ó wà pẹ̀lú rẹ láti máa gbèjà rẹ jà, láti máa gbẹ́jọ́ rẹ rò, láti máa dán láre, láti máa bá àwọn ènìyàn wí nítorí ẹ̀. Abala tó fi sọ nínú ìwé Àìsáyà níbi kan, ó ní èmi ó fi ẹ̀mí ènìyàn dípò ẹ̀mí rẹ̀. So nítorí nídìí láti mú kí Ọlọ́run kó wà pẹ̀lú rẹ, kó bá ọ rìn, kó ṣe gbogbo pẹ̀lú rẹ gẹ́gẹ́ bó ṣe ṣe pẹ̀lú àwọn aṣíwájú, òun náà ní wípé kí ni jẹ́ ẹni tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bọ́lá bá ṣe béèrè lọ́wọ́ rẹ. Ó ní dìde gòkè lọ, òun náà dìde gòkè lọ. Tó bá mọ mi tó ní kó gòkè lọ, bí léèrè yóò sọ fún ọ wípé Ọlọ́run ó ní kí n dìde kí n gòkè lọ, níbo ní kí n gòkè lọ? Tó bá bí léèrè yóò ṣe kí ni o? Yóò dá ọ lóhùn, yóò sọ tó gòkè lọ. Ṣùgbọ́n nígbà yìí ó ti ní kó gòkè lọ sí Jordan, yẹn pé ibi tó gòkè lọ o ti sọ already. Gòkè lọ sínú ògo rẹ, gòkè lọ lọ gba ire rẹ, gòkè lọ gba ẹ̀tọ́ rẹ, gòkè lọ gba àṣeyọrí rẹ, gòkè lọ lọ gba ìpín rẹ. Ìtúsọ ni wípé kí ni? Má gbà mọ́, má dúró mọ́, yárí, béèrè fún ẹ̀tọ́ rẹ. Báwo ló ṣe lè gòkè láti lọ béèrè fún ẹ̀tọ́ rẹ? Ibo ló wà tó mọ̀ wà? Kò síbi tó wà tó mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀ ibi tó wà. Tó kíkọ̀ tó gòkè ni wípé kí ni? Láì sinmi àti lásàrẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí gbàdúrà nígbà gbogbo, kó a mọ̀ béèrè fún ẹ̀tọ́ rẹ. Ẹ̀tọ́ mi dà? Iná àdúrà tá à ń gbà lójoojúmọ́ láti mọ béèrè fún agbára, láti mọ lọ àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ sọ pé mo gba ẹ̀tọ́ mi padà. Àwọn wo ni wọ́n bẹ nídìí ẹ̀tọ́ mi? Àwọn ni wọ́n bẹ nídìí ìdíwọ́ àìṣe rere mi? Àwọn wọ́n bẹ nídìí wọ́n jẹ́ alátakò ògo àti rere mi? Ẹ̀yà, mo gba ẹ̀tọ́ mi padà lọ́wọ́ wọn. Ẹ̀tọ́ bá yọmọ kíkú kó ṣe kí ni o? Kó kú dànù. Ẹ̀tọ́ rẹ̀ bá jọmọ́ wèrè kó ṣe kí ni o? Kó ya wèrè dànù. Ìtọ́ pé Ọlọ́run ti sọ̀rọ̀ pé dìde. Sọ tí wọ́n bá wá sọ wípé ẹ òsítà ti gbà ọjọ́ pé wọ́n gẹ́gẹ́ òsítà ti di òsítà ti gba ẹ̀tọ́ rẹ̀. So dìde tó ní ká dìde, òun náà ni wípé kí ni? Bá tún ìrìn àjò rẹ ṣe pẹ̀lú òun Ọlọ́run alààyè. Ọ̀yá, ìran tó níyẹn mọ́ sí sọnù, mójútó ìran rẹ. Ẹ bẹ́ẹ̀ ti pè èrò rere tó níyẹn, mọ́ kọ́ ààrẹ kan lórí ẹ wípé ó ti pẹ́ jù. Náà kò tí ì pẹ́ jù. Èrò rere yẹn, ìran rere yẹn, o lè wá sí ìmúṣẹ ní ìsinsìnyí. Má wo wípé ọjọ́ orí rẹ ò tí ì lọ. Ohun tó nídìí ni wípé dìde gẹ́gẹ́ bọ́lá ń ṣe wí, kún fàdúrà, gbẹ́kẹ̀lé, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, mọ kà, mọ kẹ́kọ̀ọ́, mọ sàṣà ní ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé nínú ọ̀rọ̀ rẹ̀ tó ń gbọ́, tó ń kà, tó ń sàṣà nínú rẹ̀ yẹn, àti mọ àti nípa pípa òfin rẹ̀ mọ́, níbẹ̀ ló ti mọ ríra rẹ̀ yé láti mọ ìgbésẹ̀ wo ló kù láti gbé, ibo ló yẹ kí n yà sí, kí lóhun tí ó yẹ kí n ṣe títí tó fi já gbagba níbi tí ògo àti ẹ̀tọ́ rẹ̀ wà. Ó rí pé tó bá ti ń ṣe lè, ojoojúmọ́ ló mọ̀ ní ẹ̀rí rere ayọ̀, ojoojúmọ́ ló mọ̀ ní ẹ̀rí tuntun, ojoojúmọ́ ni wọ́n mọ̀ gbọ́ ìhó ayọ̀ nínú àgọ́ rẹ, nínú ayé rẹ, nínú ìrìnàjò rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ilé ìwé rẹ. Ojoojúmọ́ ló rí wípé kí ni àwọn èèyàn máa gbé ọ lórí sókè, wọ́n máa gbé ọ ga gẹ̀gẹ̀. Ojoojúmọ́ ló rí wípé àwọn tọ́lọ́run ti rán láti ibi mímọ́ wá láti jẹ́ olùrànlọ́wọ́ fún ọ, láti jẹ́ aláàánú rẹ, láti jẹ́ agbárùkù tì ọ́, àti láti Síónì wá láti jẹ́ alátìlẹ́yìn rẹ, gbogbo wọn wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí ni o, wọ́n bẹ̀rẹ̀ sí dọ́dọ̀ rẹ, wọ́n sì bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún ọ. Ọ wà jẹ́ ẹni tó yẹ pé kí ni gbogbo ènìyàn kọjú sí ṣe ní oore. Amen. Àti ìbẹ̀rẹ̀ lọ́wọ́ ìwọ lọ́wọ́ àjẹ́ tó yẹ pé kí ni ń ralẹ̀, ń kọ́lé, ń ra mọ́tò, ń gbóhùn rere ṣe. Kì í ṣe yẹn nìkan o, ó ní ànító àníṣẹ́kù ohun rere débi wípé kí ni ó tún fún àwọn mìíràn, ó ń bà ní àwọn mìíràn pàdé. So òun Ọlọ́run sì tán láti wọ́n lòun wà pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bó sì wà pẹ̀lú Mósè, gẹ́gẹ́ bó sì wà pẹ̀lú àwọn aṣíwájú ni tí wọ́n gbọ́ràn sí lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni òun ó sì wà pẹ̀lú rẹ̀, òun ó wà pẹ̀lú mi. Kì í dájú pé kọ́ sá ti gbọ́ràn, kì í sá ti gbọ́ràn, kì í sì mọ́ ṣe gbogbo gẹ́gẹ́ bó ṣe ọba ṣe fẹ́. Nítorí pé ó wà pẹ̀lú Mósè, nítorí pé Mósè ṣe gbogbo nǹkan gẹ́gẹ́ bí ó ṣe fẹ́. Èyí ni àṣìṣe táwọn ìránṣẹ́ Ọlọ́run púpọ̀ mọ́ ṣe lọ́jọ́ láyé òde òní. Wọn ò tẹ̀lé, wọn ò mọ rìn pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn bàbá bàbá ìṣáájú nínú wa nínú ìpè Ọlọ́run gẹ́gẹ́ bí wọ́n ṣe ń rìn. Wọn ò mọ dúró níbi tọ́lọ̀ ní kí wọ́n dúró sí gẹ́gẹ́ bí àwọn tí ṣáájú ṣe dúró níbi tọ́lọ̀ ní kí wọ́n dúró sí. Wọ́n máa ń sọ wípé kí ni ìyanu ò sí.
Wọn ò ṣe sùúrù gẹ́gẹ́ bí àwọn bàbá síwájú ṣe ṣe sùúrù nínú iṣẹ́ ìránṣẹ́. Wọ́n á máa sọ wípé kí ni ìyanu ò ṣe. Àwọn bàbá síwájú nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn ṣe sùúrù láti mọ farabalẹ̀ gbóhùn Olúwa. Wọ́n ṣe sùúrù láti mọ ṣe gbogbo nínú ìdarí Ọlọ́run. Ó ń jẹ́ kí wọ́n mọ ìgbésẹ̀ tó kàn. Ìyẹn jẹ́ number one. Number two, àwọn wá tó wá ń gbé gbogbo ìgbésẹ̀ wọn gẹ́gẹ́ bí ìdarí ta ni o? Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tí tòní, agbo alágbo ni wọ́n ń wò ó sáré. Ah, níjọ́ lélẹ̀ dénú iṣẹ́ ìránṣẹ́, ó ti ń lo mọ́tò. Níjọ́ lélẹ̀ dénú iṣẹ́ ìránṣẹ́, ó ti ra ló ti ń kọ́lé. Èmi tí mo ti wà láti nínú iṣẹ́ ìránṣẹ́ láti bí 100 ọdún, láti bí 200 ọdún, èyí tí ìnìmọ̀ tí wọ́n ń pè ní èlò ni wọ́n ta kẹ̀kẹ́ mọ̀, kẹ̀kẹ́ mọ̀, táyà kẹ̀kẹ́ àfẹsẹ̀wà. Èyí mọ̀ tí wọ́n ta búlọ́ọ̀kù. No, wọ́n á mọ sáré alẹ́ ìpín dandan náà, àfi káwọn náà ní mọ́tò, àfi káwọn náà kọ́lé, àfi káwọn náà lérò púpọ̀. Ṣé ìtọ́lọ̀ ń béèrè nìyẹn? So wọ́n kú lójú ọ̀nà tọ́lọ̀ ń fi wọ́n sí. Wọ́n á sọ pé Ọlọ́run mọ́ fara hàn nínú iṣẹ́ ìránṣẹ́ wọn bí tàwọn ti gbani. Wọ́n á máa pe àwọn Ọlọ́run ìgbani, Ọlọ́run ìgbani. Kó tó lè pe Ọlọ́run àwọn ará ìgbani, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run bàbá bíi Ọlọ́run Orímọládé, Ọlọ́run lágbájá, Ọlọ́run tàmọ̀dù, wípé ọ̀yá bó ṣe ṣe ní ọdún 1930 kankan báwọn, ọwọ́ gẹ́gẹ́ fúnra rẹ̀ ná. Ṣé òun gbégbèsè gẹ́gẹ́ bí àwọn bàbá yẹn ṣe gbégbèsè pẹ̀lú Ọlọ́run? Ṣé òun rìn bí àwọn bàbá yẹn ṣe rìn pẹ̀lú Ọlọ́run, ìwọ náà rìn pẹ̀lú Ọlọ́run? Tí ó bá ti rí bẹ́ẹ̀, gbà yí pé kí ni? Ọkàn dára rẹ láàmú ni o. Amen. Ọkàn ṣe kí ni? Ọkàn dára rẹ láàmú. Tí ọmọ ìjọ rẹ bá gbégbèsè gẹ́gẹ́ bí àwọn bàbá yẹn ṣe gbégbèsè, ó rí pé ọmọ ìjọ rẹ yóò jù ọ lọ wọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Amen. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ìjọ náà àbí ẹnì kọ̀ọ̀kan wá nínú ayé. Àwa mélòó là ń gbégbèsè gẹ́gẹ́ bí àná sì gbégbèsè níwájú Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbégbèsè gẹ́gẹ́ bí Ọlọ́run bí Hánà sì gbégbèsè. Wọ́n á mọ̀ sọ pé ìyanu tí Hánà rí, Ọlọ́run wá sí àánú ayé tèmi náà, èmi náà rọ ẹjọ́ tèmi náà, èmi náà wá rojọ́ tèmi níwájú rẹ̀. Ọgbọ́n ta náà ní Sílò àbí Jábésì? No, ṣé bí Jábésì ṣe rìn pẹ̀lú Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ ni wọ́n rìn pẹ̀lú Ọlọ́run? Ṣé bí Hánà ṣe rìn pẹ̀lú Ọlọ́run, bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n rìn pẹ̀lú Ọlọ́run? Ọlọ́run sì ń bẹ bíi ti gbani, ó sì ń ṣiṣẹ́ ìyanu bíi ti gbani, ó sì ń fi agbára rẹ̀ hàn bíi ti gbani, ó sì ń jẹ́rìí wà láàyè bíi ti gbani. Ṣùgbọ́n ọwọ́ kálukú ló kù sí. Ṣé kálukú ń rìnrìn àjò rẹ̀ bí àwọn ará ìgbani ṣe ṣe kí ni o, ṣe rìnrìn àjò wọn pẹ̀lú Ọlọ́run? Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Amen. Èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀. Má tanra rẹ jẹ o. Pẹ̀lú ògo tọ́lọ́ bí láti gbé dáa dúró lórí ti tòní ni. So mo mú à ń pẹ́ lórí rẹ̀ nítorí àkókò kó má bàa mọ gùn jù fún àwọn yòókù tí wọ́n bá fẹ́ wò. Ó ní èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀. Wo, má jẹ́ kí n tọ́ jẹ. Tó bá rìn pẹ̀lú Ọlọ́run bó ti yẹ kó o rìn, tó bá gbọ́ràn sí àṣẹ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa láṣẹ fún ọ, tó bá mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kó mọ ṣe, gbọ́ mi, o lè máa rí Ọlọ́run nínú gbogbo tó ń ṣe lónìí, tó bá jọ Ọlọ́run ní rí mọ́. Ìyẹn ní pé kí ni? Kété tó bá ti kúrò níwájú Ọlọ́run, Ọlọ́run yóò ṣe kí ni o? Yóò fi ọ́ sílẹ̀, yóò kú lẹ, yóò kú, yóò kú, yóò mọ̀ wọ́ ọ̀nà. Èyí tí ìdá ìfìrí tó jẹ́ wípé àwọn àkókò kan bẹ tọ́lọ̀ mọ́ ń fi àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀ láti lọ fi wọ́n lé àwọn ẹni ìkà lọ́wọ́ tí wọ́n fìyà jẹ wọ́n, àwọn Fílístínì, àwọn ohun tó pè bẹ́ẹ̀ pé àwọn Palẹ́sítínì, àwọn Amaleki, àwọn ìlú kékèké kékèké tí ò tó nǹkan láyìíká wọn. Ọlọ́run mọ̀mọ́ fi wọn àwọn Ísírẹ́lì sílẹ̀ láì pé káwọn yẹ kí wọ́n lè fìyà jẹ wọn. Nígbà tí àwọn Ísírẹ́lì náà bá kọ̀yìn sí Ọlọ́run, Ọlọ́run yóò ṣe kí ni o? Yóò kọ̀yìn sí àwọn náà. Ẹ gbọ́ tó wí ni, ó ní ẹ yí padà sí mi, èmi náà ṣe kí ni o? Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ yí padà sí mi, èmi náà yí padà sí yín. Yẹn ni pé tí ìwọ bá yí padà sí Ọlọ́run, tó kọ̀yìn sí Ọlọ́run, Ọlọ́run náà yóò ṣe kí ni o? Yóò kọ̀yìn sí ọ. Ṣùgbọ́n tó bá kọjú sí Ọlọ́run, Ọlọ́run náà yóò ṣe kí ni o? Yóò kọjú sí ọ. So ní ọba tó bá sì ti kọjú sí Ọlọ́run, tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti fẹ́ láyé, Ọlọ́run ò lè fi ọ sílẹ̀. Ẹ gbọ́n tá à ń pè ní Ọlọ́run adúró ti ní gbẹ̀ngbẹ̀ng, ọba tí kì í dojú ti ní, tí kì í dání, ọba tí kì í ṣe kí ni, tí kì í dojú ni, kì í dání. Àwọn kan tó ń kì í, wọ́n tún ní afúnimọ́ ṣèrègùn, akọ̀ mọ́ tìkà lẹ́yìn, kì í gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnì kankan, nítorí pé kí ni? Ó jẹ́ olótìtọ́ àti olódodo. Gbẹ́kẹ̀lé, gbára lé, dúró nínú ìfẹ́ rẹ̀, máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ọba ṣe pa láṣẹ àti bí ọba ṣe fẹ́ kó ṣe. Ó sì rí wípé kò yóò sí ẹnì kankan tí ó lè dúró níwájú rẹ̀, bó ti wù kó tó ń kó jẹ́, bó ti wù kó tó ń kó tó, bó ti wù kó tó ń kó lágbára tó, bó ti wù kí wọ́n pọ̀ tó, wọn ò bí wọn dá tí wọ́n dùn wájú láti kojú rẹ̀. Tí wọ́n bá dán wò, wọ́n ṣetán tí wọ́n fẹ́ kú ni.
Tó pé àwọn tí wọ́n dánwò níwájú Mósè, ilẹ̀ lanu gbé wọn mì ni. Níwájú Joshua, odidi odi Jẹ́ríkò àti ìlú kan ló run dànù pátápátá. Odidi ìlú kan, odi tí wọ́n mọ yílẹ̀ kan, bó ṣe tóbi, bó ṣe lágbára tó, ó wó ni pátápátá. Ìlú yẹn wọ́n sá pátápátá, gbogbo wọn, kòkòrò lọ́lọ́ táwọn tí wọ́n fi sáko nílò tí wọ́n lọ kú dànù sínú igbó, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Abraham ńkọ́? Ẹ́sítérì tá a kọ́ kọjá, a ní àwọn àdúrà tó yẹ ká gbà náà, àwọn Ẹ́sítérì, àkókò ń bọ̀ tá a gba àwọn àdúrà yẹn, àyè rẹ̀ tí ì yọ lọ́lọ́. Àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ ní àwọn gbọ́dọ̀ mójútó. Ìgbàgbé àdúrà tá a fẹ́ gbà nípa Ẹ́sítérì o, tó bá táwọn àkókò láti gbà á gbà. Now, ẹ wo Ẹ́sítérì, ẹ wo Mọ́dékàì, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wọn, gbogbo ogun tí wọ́n gbé láti pa Mọ́dékàì àti láti ṣe kíni, láti fìyà jẹ wọ́n, láti kó wọn, láti run wọn run lẹ́yìn tí wọ́n ti kó wọn lẹ́rú tán, gbogbo ẹ̀ já sódòfo, nítorí pé kíni, Ọlọ́run wà pẹ̀lú wọn. Kí ló fà tọ́lọ́run fi wà pẹ̀lú wọn, tọ́lọ́run fi fi wọ́n sílẹ̀? Nítorí pé kíni, àwọn náà wọ́n wà pẹ̀lú Ọlọ́run nígbà gbogbo, wọ́n sì ń rìn lójú ọ̀nà títí Ọlọ́run. So tó bá ti ń ṣe lè gbọ́ mi, kò sí ẹnì kankan tí ó dùn wájú rẹ láti dí ọ lọ́wọ́, láti takò ọ, láti yọ lẹ́nu, àbí láti ní ọ lára, àbí láti sọ wípé kó má rí ògo rẹ lò, àbí kó má rí ẹ̀tọ́ rẹ gbà. Amen. Lẹ́yìn rẹ̀, tó bá tún wà pẹ̀lú Ọlọ́run, tó dúró jọ̀nà rẹ̀, tó ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, tó ń lọ nígbà tó ní kó lọ, tó ń dìde nígbà tó ní kó dìde, tó ń dúró nígbà tó ní kó dúró, tó ń sùn nígbà tó ní kó sùn, tó ń rìn nígbà tó ní, tó ń jó nígbà tó ní kó jó, ó rí wípé kí ni, yàtọ̀ sí pé kì yóò sí ẹnìkan tí ó lè dùn wájú láti yọ lẹ́nu, láti ní ọ lára, láti takò ọ́, bẹ́ẹ̀ náà ni òun kò ní fi ọ́ sílẹ̀. Bó sì wà pẹ̀lú àwọn ẹni ìṣáájú tí wọ́n jẹ́, tí wọ́n rìn dédé pẹ̀lú rẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò wà pẹ̀lú rẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò wà pẹ̀lú mi. Ìyẹn pé tí o bá gbọ́ràn, tó bá gbà, nítorí tó wá dàbí rẹ̀ ni wípé kò ní fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni kò ní kọ̀ nígbà kọ̀ọ̀kan. Ètò túmọ̀ sí pé gbogbo kíbi yòókù tó bá wà, ìwọ fọkàn balẹ̀, kì í ṣe ìwọ nìkan ló sì kí ni o lọ wà, ìwọ àti Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́ ni. Náà ló fà tó jẹ́ pé gbogbo àti wọn bá ti lọ ibì kan, àwọn àmọ́ wò wípé ibi tí ìmọ̀ rí tí mo ń lọ ṣé ló bá mi, mo máa wò pé ná ẹ̀rù lè bà mí torí pé mo mọ̀ pé kí ni ènìyàn lóhun tó ṣòro ṣe wà fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. So ẹ̀rù nídà ti bà mí nítorí pé mo mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú mi, Jésù wà pẹ̀lú mi, Ẹ̀mí náà ṣe kí ni, ó wà pẹ̀lú mi. Èyí tó jẹ́ wípé ó ṣe pàtàkì, gbogbo ibikíbi tó bá ń lọ láyé yìí, máa rí wípé kí ni, òun fi Ọlọ́run síwájú. Máa rí wípé kí ni, ọmọ dá kankan ṣe lẹ́yìn Ọlọ́run. Máa rí wípé òun fi ìrìn àjò, ẹ̀ pé mo mọ tẹnumọ́ kíní kan gbogbo gbà. Gbogbo àti bá ti fẹ́ kúrò nílé láàárọ̀, ò ń lọ sùkúù ni, ò ń lọ iléèwé ni, ò ń lọ ibi iṣẹ́ ni, gbàdúrà sọ́lọ́run, fi ìrìn àjò rẹ lé Ọlọ́run lọ́wọ́. Tó bá tún wà lórí ìrìn àjò yẹn, tó máa kọrin ìyìn orin ọpẹ́ sí Ọlọ́run. Tó bá tiẹ̀ máa gbà tó gbà, kọ́ àmọ́ ẹ̀kọ́ kọ́kọ́ àmọ́ Ọlọ́run létí wípé Ọlọ́run, kò sí tí mo lè dá sí láìsí rẹ o, ẹ̀yà mọ́ pẹ̀lú mi ní gbogbo tí mo máa ṣe. Tó bá tún débi tán lọ, ìyẹn sùkúù ni o, àbí ibi iṣẹ́ ni o, tún ké pe Ọlọ́run, Olúwa, mo ti dé, darapọ̀ pẹ̀lú mi, bá mi ṣe gbogbo. Àìpé tó bá ṣe gbogbo nǹkan wọ̀nyí, kò sí àní-àní, ìyanu Ọlọ́run yóò mọ farahàn, o sì ní rí ìjákulẹ̀, nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú rẹ nínú ohun gbogbo àti ní ibi gbogbo. Bẹ́ẹ̀ ni láíláí kò lè fi ọ́ sílẹ̀, nítorí pé Ọlọ́run kì í fi àwọn tirẹ̀ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kí ó rí. Ẹ jẹ́ ká jẹ́ láti bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa, mo mọ̀ sọ wípé ó ṣe. Mo mọ rírì títóbi rẹ lórí ayé mi o, wípé èmi náà tún ní láàárọ̀ yìí. O tún ti bá mi sọ̀rọ̀ láti fi mí lọ́kàn balẹ̀ wípé ọ pẹ̀lú mi, bẹ́ẹ̀ ni ò ní padà lẹ́yìn mi, ò ní kọ̀ mí sílẹ̀, ò sì ní fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan ní èmi nìkan. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo yìn ọ́ lógo ìtorí wípé ìwọ tó ti bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, ìwọ tó ti kọ sí mi ní òwúrọ̀ yìí, ìwọ tó ti fọhùn rẹ jáde ní òwúrọ̀ yìí láti fi mí lọ́kàn balẹ̀ wípé kí ni, kí mi má ṣe bẹ̀rù, kí mi má ṣe fòyà, ìjọ pé ìwọ kò ní fi mí ṣẹ̀ nígbà kọ̀ọ̀kan, ìwọ pẹ̀lú mi nígbà gbogbo, ìwọ sì máa pẹ̀lú mi títí ayé àìnípẹ̀kun nínú gbogbo yòókù kí ni mo ṣe. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ. Fún ìfẹ́ ńlá yìí Bàbá, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ẹlẹ́rù gba ọpẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù náà ìtọ́lú, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún dídára rẹ sí mi láti jẹ́ kí n mọ̀ wípé kí ni, ibi gbogbo tí mo bá wà, ìwọ wà pẹ̀lú mi. Fún ìfẹ́ ńlá tó fi fẹ́ mi láti jẹ́ kí n mọ̀ wípé kí ni, èyí nídìí àti bẹ̀rù ohunkóhun kan, bẹ́ẹ̀ ni kì yóò sẹ́ni tó lè ṣe mí níbi, nítorí pé kí ni, ìwọ wà láti mọ gbèjà mi àti láti mọ jágbára mi, kìkìdá pé kémi láti mọ ṣe fẹ́rẹ̀ nìkan látòkù. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, nítorí pé ìwọ dára sí mi, fún ìfẹ́ láti wọ́n fi hàn sí mi, fún dára sí mi tí wọ́n fi dára sí mi, láti jẹ́ kó kọ́kọ́ mi ó balẹ̀, láti jẹ́ káyọ̀ mi ó kún wípé àníṣe kì yóò sóhun bí kan tí yóò lè ṣe mí. Kò sí báwọn yẹn ṣe kóra wọn jọ pọ̀ tó, ìwọ sì wà pẹ̀lú mi láti mọ ìgbèjà mi, ìwọ sì wà pẹ̀lú láti mọ dá mi láre. Ìwọ kò ní fi mí sílẹ̀ nígbà kankan ní èmi nìkan. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Á tóbi jùmọ̀, mo sọ wípé o ṣé. Alágbára, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà, ògo ló yẹ orúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń dúpẹ́ lẹ́ẹ̀kan sí Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, nítorí wípé kí ni ọ̀rọ̀ rẹ ojoojúmọ́ ọjọ́ kọ́ bọ́ sí ilẹ̀ rere, ilẹ̀ ọlọ́ràá nínú ayé mi, láti mọ sọ igba lọ́nà igba, àìmọye igba. Mo sọ wípé ògo ni forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé ojoojúmọ́ ní òròdóòrè ni wọ́n ń bọ́ ọ̀rọ̀, ń fi ọ̀rọ̀ rẹ bọ́ mi, ó sì jẹ́ kó mọ bọ́ sí ilẹ̀ rere, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tó sọ fún àti fún nínú ayé mi, láti máa so igba àní lọ́nà igba ní àmọye ọ̀nà igba. Ó ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́, fún ọ̀rọ̀ rẹ tó jẹ́ kó mọ lápá nínú ayé mi, láti máa ṣiṣẹ́ ìwòsàn, láti máa ṣiṣẹ́ ìgbàlà, láti máa ṣiṣẹ́ ìtúsílẹ̀, láti máa ṣiṣẹ́ ìjáde nínú ayé mi, láti máa mú kí ayé mi kó máa fọ̀ nínú ògo, nínú ògo, láti máa mú kí ayé mi kó máa gbàgbára ọ̀tun, àti láti mú kí ayé mi kó máa gba ìwòsàn ọ̀tun, láti mú kí ayé mi kó máa gba ẹ̀jẹ̀ tuntun ọ̀tun. Olúwa, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, fún ọ̀rọ̀ rẹ tí wọ́n fi sọ mí di alágbára ní ojoojúmọ́, tó fi sọ mí di aṣẹ́gun rẹ̀ ní ojoojúmọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ọgbọ́n tó wí ni, àánú mo béèrè o Bàbá o, àánú mo béèrè o, àwíjàre mọ̀mọ́ kọ́ o, àánú mo béèrè o. Amen. Ẹnì kọ̀ọ̀kan wa, kí la nídìí? Àánú Ọlọ́run. Ètò pé ní ti pípé kò sẹ́ni tó pé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú ayé mi. Àánú láyé mi nílò. Àánú ni kí ni o? Ayé mi nílò. Ṣàánú ayé mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọ̀yá kò sì sọ mi di alágbára nínú. Wo, jẹ́ kí n sọ kíkan fún ọ, mo máa ń sọ ní gbogbo ìgbà, má wò wípé kí ni tí mo ṣe tí ó burú, èèbúyàn, èèyàn mọ́ ń lọ jẹ́jẹ́ mi. Kò sí bó ṣe lè lọ jẹ́jẹ́ rẹ, kò sí bó ṣe fẹ́ rìn tó, ó ní ibìkan tó kù sí. A ò gbọ́ tí Jésù sọ ni, ó ní ẹni rere kan kò sí yàtọ̀ sí Jésù. Ọ̀rọ̀ bílọ̀ tó fi mọ́, ó ní gbogbo èèyàn ló ti ṣẹ̀, ló ti ṣe kí ni o, ló ti kùnà ògo Ọlọ́run. So ó sọ pé kò sẹ́ni tó pé, kò sẹ́ni tí ó kù síbi kan. Ọ̀rọ̀ wípé wòlíì àgbáyé ni mí ò sì ń bẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo ènìyàn lábẹ́ bó ti wù kí ó rí. Ọgbọ́n tó ní Sáàmù tó sọ ni, ó ní nínú ẹ̀ṣẹ̀ láti lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ láti bí mi, nínú àṣírí láti lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ láti bí mi. Ọgbọ́n tó wí ni, ó ní mò ń mu mi ẹ̀ṣẹ̀, mò ń jẹun ẹ̀ṣẹ̀. Ètò túmọ̀ sí wípé kí ni, kò sí bá ṣe fẹ́ ṣe tó àpé ohun kan tẹ́lẹ̀ lọ́dọ̀ fà yìí pé àfi ní dànù. Má mọ̀ wò wípé jẹ́jẹ́ mi mọ̀ ń lọ, no, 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 no. So fún jẹ́ èmi ẹsẹ̀ ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ ni ọ́, bó ti wù kọ́ mọ́ ń lọ jẹ́jẹ́ rẹ tó. Béèrè fún àánú Ọlọ́run, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run olóore ọ̀fẹ́, ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀, èmi mọ́ra mi lẹ́lẹ́ṣẹ̀ o, èyí má pè mí ẹ̀ṣẹ̀ ní pípé, èyí má pè mí ọ̀yẹ. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èyí tó pé olóòtítọ́ àti olódodo ìwọ Ọlọ́run alààyè, èmi lèmi ọ̀jọ̀ lótìtọ́, èmi lèmi òjò lódodo. Ó Olúwa, gbogbo ibikíbi tí èmi ṣiṣẹ́ níwájú Bàbá, fàánú gbà mí, ọ̀yá fàánú dá mi láre, fàánú gbà mí, fàánú dá mi láre, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi wẹ̀ mí mọ́, ọ̀yá sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi wẹ̀ mí mọ́, ọ̀yá sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Ìwọ tó lè dáríjì, ọ̀yá ṣàánú fún mi, ọ̀yá gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Adébítíṣẹ́ wà, jí lójú oorun, kó gbọ́nra gírírí. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún agbára rẹ̀, èyí tí èmi ò fi lè gòkè lọ sí Jordan láti lọ gba ire mi láì bẹ̀rù. Amen. Olúwa sí kíni? Kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè gòkè lọ sí Jordan láti lọ gba ẹ̀tọ́ mi àti ire mi àti ilẹ̀ mi láì bẹ̀rù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè fi ìgboyà àti ìtara àní gòkè lọ sí Jọ́dánì, àní láì bẹ̀rù láti lọ gba ilẹ̀ mi, àní láti lọ gba ìpè mi, àní láti lọ gba ẹ̀tọ́ mi, láti lọ gba ìran rere mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kejì. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó àní èyí tí fi lè gba gbogbo ilẹ̀ mi pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ láì kù ẹyọ kan. Ẹ gbọ́ àdúrà lẹ̀ tó kà ní. Ẹ gbọ́ ní bó ṣe kà á. Ibi gbogbo tí ẹsẹ̀ rẹ bá tẹ̀sẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè. Láti aginjù, ẹ gbọ́ o, láti aginjù wá àti Lébánónì yìí àti títí dé odò ńlá ni, odò Éfúrátè, gbogbo ilẹ̀ àwọn Háítì àti títí dé òkun ìlà, òkun ńlá ní ìwọ̀ oòrùn. Ẹni ó ní ilẹ̀ ńlá àwọn yẹn ni pé àwọn ilẹ̀ tó jẹ́ ilẹ̀ rẹ pọ̀ dáadáa, o sì gbọ́dọ̀ gbà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi gba gbogbo ilẹ̀ mi padà. Sẹ́ẹ̀rí àwọn ilẹ̀ tó kà wọ́n, àwọn kan ni wọ́n ń bẹ lórí ilẹ̀ yẹn, alágbára sì ni wọ́n. So ìwọ gbọ́dọ̀ gbà, ìwọ gbọ́dọ̀ ní agbára tó ju agbára tiwọn lọ láti gba ilẹ̀ rẹ. Agbára tó sì ju agbára lọ náà ni agbára Ọlọ́run àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ló borí gbogbo agbára. So èyí tó gbọ́dọ̀ fi tara gbà, káwọ́ méjèèjì sókè. Olúwa, mo fẹ́ gba gbogbo ilẹ̀ mi padà. Ìwọ tó bá ti ṣe láti gba titi ẹ, mọ̀ gbà fèmí. Ṣe sáà mo orúkọ tèmi. Ìwọ tó bá sì ṣe tán àti gba ògo rẹ, ilẹ̀ rẹ, wo sọ pé kọ́lọ̀ kókó fèmí, kémi kí n mọ bọ́ọ̀lù náà. Ọ lè gbà fún mi kí n mọ bọ́ọ̀lù. Ah, ok. Káwọ́ méjèèjì sókè. Olúwa, mo fẹ́ gba gbogbo ilẹ̀ mi padà. Mo fẹ́ gba gbogbo ẹ̀tọ́ mi padà. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára láti gbà padà. Ó yá, gbé wọ̀ mí òdìdí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo fẹ́ gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà. Mo fẹ́ gba gbogbo tí ń ṣe ìpín mi padà. Mo fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára láti gbà padà. Ó yá, gbé wọ̀ mí. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Àní láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà, láti gba gbogbo tí ń ṣe ìpín mi àti ògo mi padà. Iná ẹ̀mí àti agbára, ó yá, gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ń wò àti ẹ̀ ń gbọ́ wa, ẹ dákun, àwọn tí wọ́n bẹ́ẹ̀ báyìí wọn ò fẹ́ràn mi. Wọ́n ní kí wọ́n máa gbà fún mi, ara wọn ni wọ́n gbà fún. Mo ní ìdánilójú pé ẹ̀yin fẹ́ràn mi ti yín. So ẹ máa gbà fún mi. Pé gbogbo ilẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe tá àti lo ògo yín o, ẹni kọ́ lóun kọ́ yọ̀ǹda rẹ̀ fún mi kí n máa lò. So tí mo bá tẹ́ bá ṣe tán, màá dá padà fún yín. Torí pé àwọn tí ń bẹ́ẹ̀ yìí, mo kíyèsí pé wọn ò fẹ́ràn mi. Kí wọ́n yọ̀ǹda ògo wọn fún mi kí n máa lò. Wọ́n ń kọ́. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin fẹ́ràn mi dáadáa. So ẹ lè yọ̀ǹda ògo yín fún mi tí mo lò, tẹ́ bá ti ṣe tán, màá dá padà fún yín. Èyí nílò ń lò kúrò. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní èyí tí a yàn mí jẹ tó, èyí tí a ṣe kí ni? Ẹ̀yà, mo fẹ́ gba gbogbo ẹ̀tọ́ mi padà. Mo fẹ́ gba gbogbo ìpín mi padà. Ọ̀yá, ilé mi àtàgbà láti gbà padà. Èyí tí mi tí fi di ẹni tí ò ṣe é yàn jẹ mọ́, Olúwa gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, èyí tí ayé yàn mí jẹ tó, àní ayé tí yàn mí jẹ tó ti pẹ́, àní èyí tí ayé yàn mí jẹ ó tó. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá, gbé wọ̀ mí lódidi. Èyí tí ẹnikẹ́ni ò fi lè rí mi yàn jẹ mọ́, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní tí ẹnikẹ́ni ò fi lè rí mi yàn jẹ mọ́, ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, àní mo fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí tí ẹ̀mí àti agbára ti lè gba gbogbo ẹ̀tọ́ mi padà. Èyí tí ẹnikẹ́ni ò lè rí mi yàn jẹ mọ́, ó yá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódidi. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí ẹnikẹ́ni ò lè yàn mí jẹ mọ́. Èyí tí mo fi lè gba gbogbo tí ń ṣe ìpín àti ẹ̀tọ́ mi padà lọ́wọ́ gbogbo ẹni òkú Olúwa. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, wá gbé wọ̀ mí lódidi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́n tó wí, ó ní kì yóò sí ọkùnrin kan tí ó lè dúró ní iwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹrin. Sọ eré àárín ẹ̀ẹ̀mejì lágbà. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí kì yóò sí ẹnikẹ́ni tí ó lè dùn níwájú mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí títí ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí kì yóò sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tí ó lè dùn níwájú mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe wí ní gbogbo ọjọ́ ayé mi. Tó bá ní kì yóò sí ọkùnrin kan tí ó lè wájú rẹ, kì í ṣe pé àwọn tí ó sọ àwọn oníṣẹ́ ibi ní bá wí. Ó ní ó tún ń sọ nípa wípé kì yóò sí ẹni ibi kan, èèyàn búburú kan, alágbára ẹnì kankan tí ó lè dùn níwájú rẹ lásìkò sọ tí gbogbo wọn bá rí ọwọ́ mọ̀ tọ́ ara ni, wọ́n mọ̀ sọ ara ni. Àwọn méjì, Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kì yóò sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tí ó lè dùn níwájú mi láti mọ dí mi lọ́wọ́ àbí takò mi àbí fa fọwọ́ aago mi sẹ́yìn nínú ìṣeré àti nínú àti lọ àti níláàrí mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, èyí tí kì yóò lè ṣe ẹnikẹ́ni bó ti wù kó rí, bó ti wù kó lágbára tó, tí ó lè dùn níwájú mi, àyè láti bọ́ dí mi lọ́wọ́ àbí láti yọ mí lẹ́nu àbí ní mi lára àbí gbógun ti ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára, èyí tí ó fi jẹ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀, èyí tí kì yóò sí ẹnikẹ́ni àní tí ó lè dùn níwájú mi, àìní gbogbo ọjọ́ ayé mi tó pọ̀ ọ̀rọ̀ rẹ ló wí bẹ́ẹ̀. Olúwa, kún fún ẹ̀mí àtagbára rẹ sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọgbọ̀rọ̀ kọlu kìíní yẹn. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni wípé kì yóò sí ọkùnrin kan tí ó lè dùn níwájú mi. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó fi jẹ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Gbọ́ mi, tí ó bá ti sẹ́ni ọkùnrin kan tó lè dún níwájú rẹ láti yọ lẹ́nu mọ́, ó túmọ̀ sí wípé kí ni gbogbo tó bá ti fẹ́ náwó mú báyìí, ọmọ mú lónìí. Àyàfi tó bá jẹ́ nǹkan tí ò dáa. Kò sí nǹkan tó fẹ́ ṣe tó ní rí ṣe, àyàfi tó bá ti jẹ́ nǹkan tí ò dáa. Tó bá jẹ́ pé nǹkan tó dáa ni, tó bá ń ṣe táyé pé èrò rere ló rò lọ́kàn tó fi fẹ́ ṣe, gbogbo ẹ̀ ó ti di ṣíṣe fún ọ. Èyí tó bá yẹ pé èrò búburú ló rò lọ́kàn láti fi ṣe nìkan yàtọ̀ kù. Èyí tó yẹ pé bá fẹ́ ṣe láti fi ṣe ìkà ni ò ní jẹ́ ṣíṣe. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé tí ẹ bá ṣe pé ìkà ló bá fẹ́ fi ṣe, táyé pé ire ni, tí èsì pé afẹ́fẹ́ yìí ló bá fẹ́ fi ṣe, táyé pé fún ògo Ọlọ́run bá ní, ó ti di ìrọ̀rùn ṣíṣe. Ẹni tó bá takò báyìí, tiẹ̀ bá nìyẹn. Nítorí tún tàbí ẹni wípé kí ni, kò sí ẹni tí ó lè takò níwájú àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ tọ́nà ti ránṣẹ́ ọ. Níwájú àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́, àwọn alátìlẹ́yìn tí ẹ pé tinú ayé ni, tí ẹ pé ènìyàn lọ ẹ, àwọn tinú ayé tí kìí ṣe ti Ọlọ́run yẹn, wọ́n lè takò lójú níbẹ̀. Nítorí pé àwọn tinú ayé lélẹ́yìn, àwọn tinú ayé gangan, ìrànlọ́wọ́ títí wọn, ìrànlọ́wọ́ tàkúté ni, ìrànlọ́wọ́ tàkúté. A ó fi ní ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀yin ọ̀mọ eléyìn. Tó bá dijọ́ mi màá sọ fún yín, a ó fi ní àyẹ̀wẹ̀ ìrànlọ́wọ́, a ó fi ní ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ ní ìrànlọ́wọ́ títa yé. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ àti ọ̀dọ̀ Ọlọ́run wá yẹn, eléyìn kì í ṣe ìrànlọ́wọ́ a fi ní ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ o, kì í sọ̀rọ̀ a fi ní ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. No, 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 no. So àwọn tọ́nà tí láti mímọ́ mo bí àwọn ènìyàn dá, ẹni tó bá lọ wájú wọn láti bà ọjà àbí láti takò níwájú wọn, ikú ni yóò kú láìsí àánú. Ṣùgbọ́n táyé pé nípa tàwọn, wọn lè máa takò níwájú wọn. Káwọ́ méjèèjì sókè. Ìgbà kélòó? Ìgbà karùn-ún. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, nítorí ọ̀rọ̀ rẹ pé kì yóò sí ọkùnrin kan tí ó lè dùn níwájú mi ní gbogbo ọjọ́ ayé mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọ̀yá, àní iná ẹ̀mí àtàgbára rẹ láti fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ní ayé mi pátápátá, ọ̀yá, gbé wọ̀ mí òjijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé kì yóò sí ọkùnrin kan àní tí ó lè dúró níwájú mi àní gbogbo ọjọ́ ayé mi. Ǹjẹ́ mò ń tẹnu mọ́ láwọ̀ yìí? Ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá, kún mi fún agbára rẹ̀, ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó fi jẹ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pátápátá ní ayé mi lójijì. Olúwa, gbé wọ̀ mí lójijì. Ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára rẹ̀ mo bèrè, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì, èyí tí ó fi jẹ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ wípé kì yóò sí ọkùnrin kan àní tí ó lè dùn níwájú mi, àní abẹ́ bó ti wù kó rí, àní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀yá, kún mi fún ẹ̀mí àti agbára láti lè fi jẹ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí ní lè bá, kí n sì bẹ̀rẹ̀ sí gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ire ayé mi, ògo mi àti ìran rere mi. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, kí n bẹ̀rẹ̀ sí ní lè bá, kí n bẹ̀rẹ̀ sí ní gbà padà kó lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà láti àkókò lọ, kí gbogbo àwọn tí ẹ̀tọ́ àti ire mi bẹ lọ́wọ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní kí mi ó bẹ̀rẹ̀ sí ní lé bá, àní kí n bẹ̀rẹ̀ sí ní gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe eré ayé mi. Ayérayé Bàbá, ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní kí mi ó bẹ̀rẹ̀ sí ní lé bá, àní kí mi ó bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀tọ́ mi padà kó lọ́wọ́ gbogbo ẹ̀tọ́ wà, ògo mi àti ire mi àti ire mi. Olúwa, iná ẹ̀mí àti agbára tẹ́tí mi láti mọ̀ wá gbé wọ̀ mí ní orúkọ Jésù, kí gbogbo àwọn tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ lọ́wọ́ wọn, àìkú bẹ̀rẹ̀ sí dá padà fún mi tèlé. Ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá, kún mi fún agbára, ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yá, kún mi fún agbára, ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, kí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí dá ẹ̀tọ́ mi padà fún mi tèlé ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ọ̀yá síbẹ̀. À ń lọ nígbà keje. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ẹ̀yà kémi kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ níbi gbogbo yòówù kó kùn bá dé. Amen. Ẹni tí bá ń kórè ayọ̀ níbi gbogbo yòówù kó wù tó bá dé, òun lẹ́jẹ́ pé lábẹ́ bó ti wù kó rí, ìṣàmọ́ṣe rere náà ni. Wọ́n máa wí gbogbo yẹn máa pariwo pé ó lé, ó lé, ó lé, ó lé, ó lé o, ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀ ìgbádùn níbi ìlànà ṣúgà. Ẹ̀gbọ́n tó wí ni, Olúwa lolùṣọ́ àgùntàn mi, kì yóò ṣe aláìní. So ẹ ọ̀rá tó wá tẹ́ bá tó wá wọ sínú orí 1 ẹsẹ̀ 1, ó ní yóò dàbí igi tí a gbìn sí etí odò tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀. Sẹ́ni igi tí a gbìn sí etí odò, òun tiẹ̀ òjò rọ̀ o, òjò ọ̀rọ̀ o, ìyàn mú o, ọyẹ́ mú o, kíní kankan ni o, kò sí kan tó kàn. Ojoojúmọ́ lòun mọ́ sí kíní. Ìmọ̀ lágbára sí i, ìmọ̀ ń pọ̀ sí i ní ọgbọ́n, ní ọlá, ní ọrọ̀. Ewé rẹ̀ mọ́ tutù sí lójoojúmọ́, èyí sì mọ́ ń so èso ní àkókò rẹ̀, nítorí pé kíni, ó wà létí odò. So tí wọn náà bá kún fún agbára Ọlọ́run alààyè láti mọ kórè ayọ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí, ọ̀rọ̀ wípé àkókò kan ló lé, àkókò kan ló lé, ò ní mọ̀. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Ẹlẹ́ẹ̀keje nìyẹn o. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, níbi gbogbo tí mo bá wà, nínú lábẹ́ àkóso bó ti wù kí orí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ọ̀yá, gbé wọ̀ mí odidi, èyí tí mo fi mọ kórè ayọ̀ àníbi gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, lábẹ́ àkóso bó ti wù kí ó rí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àti láti mọ kórè ayọ̀, Bàbá, gbé wọ̀ mí odidi. Ọ̀yá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀, ọ̀yá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀, ọ̀yá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀, àní láti mọ kórè ayọ̀ àìníbi gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, lákòókò gbogbo, ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àkókò wa ti lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré gba àwọn àdúrà mẹ́rin yòókù. Ọ̀yá, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, ẹ̀yin wo lẹ ń pẹrẹ ní ayọ̀lẹ́nu ayé mi? Ẹ̀yin wo lẹ ń pẹrẹ ní alátakò ògo ayé mi? Ẹ̀yin wo lẹ ń pẹrẹ ní olùdíwọ́ àti olùdènà fún àwọn olóore mi àtàwọn alátìlẹyìn mi láti kàn mí lára, láti jíṣẹ́ ayọ̀ mi fún mi? Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ẹ kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ ń pẹrẹ ní ayọnilẹ́nu ayé mi, ànilára ayé mi, olùbànújẹ́ mi, olùàṣebàjẹ́ mi níwájú àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi, àwọn alátìlẹyìn mi láti ibi mímọ́ wá? Ǹjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé láti sùn, ọ̀yá, ẹ kú dànù. Ẹ̀yin yòówù kó jẹ́, ẹ kú dànù. Ẹ̀yin yòówù kó jẹ́, ẹ kú dànù. Ẹ̀yin wo lẹ kó ayé jọ láti mọ sọ pé ẹ fẹ́ mọ fi mí ṣẹlẹ̀, àfi mọ fi mí ṣẹ̀sín? Ọ̀rọ̀ àṣẹ lè yí o. Bí ìyọ̀ ọjọ́ òdì sí, ọ̀yá, ẹ kú dànù, ọ̀yá, ẹ ṣubú dànù, ẹ kú dànù, ẹ ṣubú dànù. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gba ẹlẹ́ẹ̀kejì, eléyìí kánjú pápápá ni o, kò sí àkókò. Gba ẹlẹ́ẹ̀kejì, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, ire ayé gbogbo bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ire ayé gbogbo bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ire rere mi gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ire ayé mi gbogbo, àṣẹ ni mo pa, mi ò dá lábàá o. Ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìran rere ayọ̀ mi gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ẹ̀rí rere ayọ̀ mi gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ láti sísun lọ. Ẹ̀rí rere ayọ̀ mi gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ láti sísun lọ. Ìran rere mi gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ọ̀yá gbogbo tí ń ṣe ire ayé ayọ̀ mi gbogbo, ògo mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́ padà ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá gba ẹlẹ́ẹ̀kẹta yìí, kó tó pa gba ẹlẹ́ẹ̀kẹta láti fi dánu dúró. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi àti alátìlẹ́yìn mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, ẹ bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ìdè, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa ṣe mí lóore. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn mi láti ibi mímọ́, láti Síónì wá, ó àní ẹ bọ́ pátápátá lọ gbogbo tí ń jẹ́ ogun, ìdè àti wàhálà èyí tó ń da ayé, tó ń da ayé lára láti inú orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa ṣe mí lóore, láti máa ràn mí lọ́wọ́, àti máa jẹ́ àtìlẹ́yìn fún mi, àní wọnú ògo àti ibi gíga mi lọ, àní láti mú gbogbo ọ̀rọ̀ rere ayọ̀ mi wá sí ìmúṣẹ. Ọ̀yá, àní láti mú mi wọnú ẹ̀rí rere mi lọ. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa ṣe mí lóore. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, ẹ̀yin alátìlẹ́yìn mi láti ibi mímọ́, láti Síónì wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára báyìí, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ní àti gbígbòòrò, àní tògo tògo, tọ́lá tọ́lá, láti mú mi gbolẹ̀ fún rere lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí, ìwàláàyè rẹ nínú ilé yìí, jọ̀wọ́ tó mọ fara bó ṣe fara, kó tó mọ fọ̀n ju bó ṣe fọ̀n lọ, kí gbogbo yóò sì mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìwàláàyè rẹ, títóbi rẹ, ìdarí, ìtọ́ni àti ìkọ́ni rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, àìnínú ilé ìjọ kó tó mọ ju bó ṣe ń jò lọ, àìjọ kó tó mọ fara bó ṣe fara hàn, wàá tó mọ fọ̀n nínú bó ṣe fọ̀n lọ, wàá tó mọ jẹ́ olùdarí gbogbo nínú bó ṣe jẹ́ lọ, wàá tó mọ jẹ́ olùtọ́, olùkọ́ni, olùṣàkóso gbogbo nínú bó ṣe jẹ́ lọ, wàá tó mọ fi síbi agbára wà lẹ́yìn bó ṣe fi hàn, jẹ́ kí ògo yẹn kó tó mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ nínú ilé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tó dékè jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó lógo jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò ṣe kà tán o, kí lè ro ká gbogbo ayé lákù síbi kan o, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre sínú ayé wa, ó gbé ayé wa ró. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ayé wa bẹ̀rẹ̀ sí ní tàn tògótògó. Ilẹ̀ ọjọ́ òní mọ́, gbogbo ojú ni yóò rí. Ọ̀yá, láti àkókò lọ, gbogbo ojú bẹ̀rẹ̀ sí rí wa tògótògó. Gbogbo ilẹ̀ ọjọ́ òní mọ́, gbogbo èèyàn ni ó bẹ̀rẹ̀ sí wọ́ wọ̀yọ̀wọ̀yọ̀ fún ayọ̀ wípé àwọn tó lọ́jọ́ tuntun mìíràn. Láti àkókò yìí lọ, ọ̀yá, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí rí wa pẹ̀lú ayọ̀, bẹ̀rẹ̀ sí wa pẹ̀lú ìdùnnú. Ayé ẹnì kankan kò tó mọ ìkorò mọ́, kò tó mọ ìwàhálà mọ́, kò tó mọ ìdààmú mọ́, kò tó mọ ìnira mọ́, kò tó mọ òṣì mọ́. Nítorí pé oore ọ̀fẹ́ tí bàbá mi ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó bá tún fẹ́ dìde ìbànújẹ́, ìkorò, ogun, ìnira fún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ikú tí ò láàánú, ikú tí ò ráyè, ọ̀yá, ó já okùn ẹ̀mí rẹ̀ dànù. Ó jẹ́ ní àwátì lórí èpè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Àṣẹ ọ̀rọ̀gùn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ní ògo fún
Àmín.